Ajá tó máa sọnù kò ní gba ìfẹ́ ọdẹ. Ajá tó máa sọnù kò ní gba ìfẹ́ ọdẹ o. Ẹni máa ṣègbé kò ní gbọ́.
Ní orúkọ Jésù Olúwa wa. Olúwa lónìí gbà wá ní àgbàtàn, jẹ́ ká rórí ọ̀fẹ́ gbà, má jẹ́ ká jí ajá tí ó máa wà lóde. Mú wa délé, kọ ọ̀rọ̀ ìsókan àyà wa. Ògo ni fún orúkọ rẹ, ní orúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó tọ̀wọ̀tọ̀wọ̀. Bí a ṣe ń jókòó yẹn, gbé Bíbélì yẹn sí Deuteronomy orí 23. Mo ń bá yín sọ̀rọ̀ báyìí lórí àwọn ajá nílé Olúwa. The dogs in the house of God. In the house of the Lord. Dogs. Àwọn ajá nílé Olúwa. Deuteronomy orí 23. Gbọ́ bí Ọlọ́run gan ṣe kórìíra ajá tó. Ìwọ kò gbọ́dọ̀ mú ọ̀yà àgbèrè, verse 18 ni mò ń kà o. Ìwọ kò gbọ́dọ̀ mú owó ọ̀yà àgbèrè tàbí owó ajá wá sínú ilé Olúwa Ọlọ́run rẹ fún ẹ̀jẹ̀kẹ́jẹ̀, nítorí pé ìríra ni àní àwọn méjèèjì sí Olúwa Ọlọ́run rẹ. Máa gbọ́ o, ìwọ kò gbọ́dọ̀ mú owó ọ̀yà àgbèrè. Nígbà tí wọ́n tún sọ, wọ́n ní tàbí owó ajá, ìbáà sí owó ọ̀yà àgbèrè tàbí owó ajá. Ẹ̀yin pásítọ̀, ẹ máa gbọ́ o, money is not money o. Ṣe é gbọ́ báyìí? Ọlọ́run ní ẹ má jẹ́ kẹ́nikẹ́ni ó mú owó ajá wá ṣọ́ọ̀ṣì fún ẹ̀jẹ̀ kẹ́jẹ́ o. Tí ẹnìkan bá wà ní ṣọ́ọ̀ṣì yín tí ó bá gbégbé ayé mímọ́, ẹ má gbọ́ rẹ lọ́wọ́ ẹ̀. Ẹ yàn án jẹ ní o. Ẹ mẹ́nìkan láṣẹ́wó, ẹ mọ̀ pé iṣẹ́ ẹ̀ ní í ṣe. Àwọn kan wà tó wọn mọ̀ pé iṣẹ́ kan wà tí gbàgbàgbọ́ lọ́wọ́ èèyàn. Wọn mọ̀ pé tí èèyàn bá sì gbàgbọ́ lóòótọ́, ìgbàgbọ́ a máa gba iṣẹ́ míì lọ́wọ́ ẹni. Fún àpẹẹrẹ, ó jẹ́ babaláwo, wọ́n wá sọ wípé ọ̀tọ̀ níṣẹ́, pé ìgbàgbọ́ tí ò níṣẹ́ òkú ni, ọ̀tọ̀ níṣẹ́ ọ̀tọ̀ nísìn. So ó jẹ́ babaláwo, wọ́n wá gbàgà fún ṣọ́ọ̀ṣì, wọ́n fi ọjà alága kọ́mítì. Ọ̀run ègbé náà ń lọ òwò àmúrídélé o, torí pé ìgbàgbọ́ rẹ nu Jésù ọyọ ọgbàṣẹ́ babaláwo lọ́wọ́ ẹ̀. Tàbí ọjẹ́ díáyin tó ọ̀ máa kọ àmì tó ọ̀ máa dẹ́mu. Ìgbà tó wá gba Jésù báyìí, bàbá díáyin ó fi sẹ́ ẹmu dídá lẹ́ o. Tí ìgbàgbọ́ yẹn tó o gbà, tí ọba ti gbaṣẹ́ burúkú lọ́wọ́ ẹ̀, ọ̀ adébi èrè, ọ̀ adébi ìsinmi o. Kì í ṣe pé o òdodo ọ̀rọ̀ rí bí ìsọkú ọmọ ìyá àsọkúsọ ni o. Máa gbọ́ o, màmá ọ̀ ń ta provision, ọ̀ ń ta milk, ọ̀ ń ta bọ́ǹfìtà, gbogbo nǹkan yẹn ló ń ta, ó fine, ṣùgbọ́n ó tó ń ta sìgá. Gbàrà tó bá fayé ẹ̀ fún Jésù, ẹrù òfin sìgá ó yọ kúrò nínú tọ́ǹtà tó bá fẹ́ dọ́rùn. Máa gbọ́ o, sista, dádì, ẹ̀ ń ta Fanta, ẹ̀ ń ta kóòkì, ẹ̀ ń ta gbogbo ọtí generally, ẹ̀ ń ta gúdà, ẹ̀ ń ta trọ́bù, ẹ̀ ń ta chirichiri, ẹ̀ ń ta fọ́fọ́, gbogbo ẹ̀ lẹ́ ń ta. Now, gbàrà tó wá gba Jésù lólúwa àtolùgbàlà, ó ti mọ̀ pé èyí tí ò dáhùn Tọjọ́ títí pànìyàn ọ̀yọ̀kú yóò kú Maltina àti Fanta soft drinks nìkan ló kù tọ́ máa ta. Máa bọ́ sista, ìṣe hairdresser lọ́kọ́ o tó o sì ń ṣe tó o sì freedom ẹ̀. Now ọmọ ń bá àwọn tí wọ́n bá gbérun wọn jó irun wọn, wọ́n bá blow rẹ̀, wọ́n bá ń shampoo ẹ̀, wọ́n ṣe jericho ẹ̀, gbogbo ẹ̀, manicure, pedicure, gbogbo ẹ̀ lọ́ máa ṣe. Now ọwọ́ àgbà Jésù báyìí, iṣẹ́ wọn dàwọ́ dúró, yóò kúrun dídì nìkan. Tó bá mọ̀ pé ò pé ọ wà sẹ́mi ṣe. Tó bá dọ̀run ni, tó bá fẹ́ dọ̀run ni, wọn ò tí ọ̀run mẹ́nikẹ́ni lọ́rùn, ẹni tí ó bá fẹ́ lẹ́yìn sọ̀ràn. Now bákan náà, ìṣe aṣẹ́wó ló ń ṣe tẹ́lẹ̀, bóyá professional ní ọ́ tó gbà sọ, bóyá ọ̀dẹ̀ gbà sọ, gbàrà tó bá fayé ẹ̀ fún Jésù, ó ti mọ̀ pé ìsí ọ̀kọ̀ọ̀kọ̀ bọ́ lọ́wọ́ ẹ̀ ná. Tí a bá wá rí ẹnikẹ́ni tó jí àgbèrè tàbí aṣẹ́wó nínú church, gbogbo àwọn èèyàn dẹ̀ mọ̀, bóyá ńgbà tó bá ń bọ̀ ní church ló máa ń change lọ́wọ́ ẹ̀wù tó dáa, lọ́wọ́ ọ̀sán tó dáa, ṣùgbọ́n tó bá dé ṣọ́ọ̀bù ẹbí iṣẹ́, pátá àti kọ́mú nìkan ló wọ̀ tó dùn síwájú ìta, tọ́ọ̀tọ̀ tè tọ́ọ̀tọ̀ gbogbo ẹ̀, tó ṣe irun, tó ṣe gbogbo ẹ̀, tó kún powder, tí ó ṣe pàfúùmù, táwọn ọkùnrin ọmọ gba wájú yín kọjá tó mọ̀ yẹ̀ ń wò, tó pé sẹ́tò ń ṣe nìyẹn. Now tó bá wá lọ gba Jésù Olúwa tó gbàlà, iṣẹ́ ń bọ̀ tí iṣẹ́ ń ọ̀bà bọ́ lọ́wọ́ ẹ tó ń wá ṣọ́ọ̀ṣì, bí pásítọ̀ rẹ bá ń kan sáárá sí ọ pé òun gbowó wá, àti wọ́ àti pásítọ̀ yín lẹ́ẹ̀jọ́ fèsì ìdájọ́ Ọlọ́run. Ẹ̀ ní bọ́ o, ẹ̀ ní bọ́. Why? Bíbélì wípé Deuteronomy orí 23, jẹ́ n kọ́kọ́ ka ẹsẹ̀ 17 kó o lè mọ bó ṣe serious tó. Kí àgbèrè kó má ṣe sí nínú àwọn ọmọbìnrin Ísírẹ́lì, tàbí oníwà Sódómù, yẹn ni àwọn ọkùnrin tí ń bọ́kùnrin sùn ní oníwà Sódómù, kó má ṣe sí nínú àwọn ọmọkùnrin Ísírẹ́lì. Pure and simple commandment. Nǹkan wá tẹ̀lé ni pé ok, ìwọ kò gbọ́dọ̀ mú owó ọ̀yà àgbèrè. Bẹ́ẹ̀ nìkan bá mú owó wá, bẹ́ẹ̀ yẹn bá ń wá ṣọ́ọ̀ṣì, á béèrè iṣẹ́ tí ń ṣe. A gbọ́dọ̀ mọ irú iṣẹ́ tí ń ṣe, a gbọ́dọ̀ mọ ibi tí ti ń rówó. A bá débi iṣẹ́ rẹ̀ tá a bá jẹ́ pásítọ̀ tòótọ́ o, a bá débi iṣẹ́ rẹ̀ o. Now, wọ́n kò gbọ́dọ̀ mú owó ọ̀yà àgbèrè tàbí owó ajá wá sínú ilé Olúwa Ọlọ́run rẹ fún ẹ̀jẹ̀ kẹ́jẹ̀, nítorí pé ìríra ni àwọn méjèèjì sólúwa Ọlọ́run rẹ, àti owó ọ̀yà àgbèrè àti owó ajá. Àwọn ajá nílé Olúwa. Àwọn ajá kúnnú ayé rẹpẹtẹ o. Nítòótọ́ àwọ̀ la fi mọ ènìyàn, ṣùgbọ́n inú gan lèèyàn gbé. Ogunlọ́gọ̀ ló gbé àwọ̀ ènìyàn wọ̀ nítòótọ́, ṣùgbọ́n ajá ni wọ́n nínú. Àwọn mìíràn ìkookò ni wọ́n nínú, àwọn mìíràn kìnìún ni wọ́n nínú, àwọn mìíràn ọ̀ká ni wọ́n nínú, àwọn mìíràn paramọ́lẹ̀ ni wọ́n nínú, àwọn mìíràn àkekèé ni wọ́n nínú. Bákan náà àwọn mìíràn ajá ni wọ́n nínú. Wọ́n lè máa kọrin f'Olúwa. Ọ̀tọ̀ lẹ̀bùn, ọ̀tọ̀ lórí ọ̀fẹ́ o. Tọ́ ọ bá gbẹ́kẹ̀lé ẹ̀bùn, kódà kò sí bí ẹ̀bùn ọ̀ràn ọjọ́ ọ̀run àpáàdì lọ. Because mo nóòtì lónìí wípé àwọn tó lẹ́bùn jù ní agbéraga jù, àwọn tó lẹ́bùn jù lè sùn wà lẹ́yìn wọn ní tí wọ́n tì kú ti jù, àwọn ni wọ́n máa ń sọ̀rọ̀ ságbà, àwọn tí wọ́n lẹ́bùn ni wọ́n máa ń yájú. Máa gbọ́, àwọn tó lẹ́bùn lè sùn wá ká má bàa pẹ́ nídìí ẹ̀bùn wọn. Bí àwọn ajá bá tilẹ̀ wà wà nínú ayé, ǹjẹ́ ó yẹ ká tó rí ajá nínú ilé Olúwa? Wọ́n wà ń bẹ́ o. Kódà àwọn ajá gan tó ti ń gbaṣẹ́ ìránṣẹ́, ajá tó ti ń kó ajá jọ. Àwọn ajá tó wà nínú ilé Olúwa báyìí, òde ni ẹ wà tẹ́lẹ̀, wọ́n á sì nú ilé tẹ́lẹ̀. Ìhìnrere tó kún bọ̀ ló ṣílẹ̀kùn fún wọn tí wọ́n fi ráàyè nínú ìjọ. Àwọn olùṣọ́ àgùntàn tí wọn kò sọ gbogbo òtítọ́, tí wọ́n fárí apá kan dápá kan sí, ló kó àwọn ajá wọlé. Àwọn wọ̀nyí ló ń sọ èyí tó dùn nínú ọ̀rọ̀. Ládùnládùn là á bá lé olóyin. Róòmù orí 16 kọjá wo àwọn pásítọ̀, àwọn modern preachers. Ọlọ́run ti sọ nípa wọn fún wa. Róòmù orí 16, ọ̀rọ̀ yìí o, pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a náà ń pàpà ni o.
Ẹ̀ ń bá ta bá ó tún bẹ̀ ṣé ń fi tàbùkù ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run kó ń kálukú kíyèsí ń tọ́gbà àti ìpè tọ́lọ́run pè é àti tí bá ń ṣe lọ́wọ́ o. Róòmù orí 16 láti ẹsẹ̀ 17, ará, èmi sì bẹ̀ yín, ẹ máa ṣọ́ àwọn tí ń ṣe ìyapa àti àwọn tí ń mú ìkọ̀sẹ̀ wá lòdì sí ẹ̀kọ́ tí ẹ̀yin kọ́, ẹ sì kúrò ní ìsọ̀ wọn. Àwọn kan wà tí ó bá lọ sí ọ̀run rere, ó kúrò ní ìsọ̀ wọn. Àwọn kan wà tí ò bá fẹ́ lọ sọ́run àpáàdì, ò ní bá wọn rìn o. Ọgbọ́n ẹsẹ̀ 18, nítorí àwọn tí ó rí bẹ́ẹ̀ kò sí Jésù Olúwa, kò sí Jésù Kristi Olúwa wa, bí kò ṣe ikùn ara wọn. Ọ̀rọ̀ rere, ẹ̀yin pásítọ̀ ẹ máa gbọ́ ọ̀rọ̀ rere àti ọ̀rọ̀ dídùn dídùn ni wọ́n fi ń pa àwọn tí kò mọ méjì ní ọkàn dà. Ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ dídùn dídùn, ta ni ọmọgbọ́n káfẹ́rẹ́ ẹnu wá wá tì? We have so many motivational speakers among the preachers now. Oh, one day the Holy Spirit told me that the ministers of nowadays know exactly how to explain away the scriptures. And you know there is a difference between explaining the scriptures and explaining away the scriptures. Tó o bá gbé kan àná, ń bolo ti gbọ́ yẹn, kò rí bẹ́ẹ̀ yẹn. Unisex ní ṣòkòtò, everybody ló ń wọ̀. Sọ àwọn preachers tó ń sọ yẹn fún ẹ̀wọ̀n jáde. Tí wọ́n bá jáde, tí wọ́n bá débò mìíràn, wọ́n á mọ̀ pé ayé òpin sọ́dọ̀ àwọn. You see, àwọn ignorant pastors, àwa tá à ń sòótọ́ fún ní pè ní ignorant o. Are you listening to me? Alright. Ọ̀rọ̀ dídùn dídùn. Sunday 1, kí ni title message? Prosperity par excellence. Sunday 2, supernatural wealth. Sunday 3, blessings from above. Sunday 4, almighty breakthrough. Kò sí ọ̀rọ̀ lórí ẹ̀ṣẹ̀, wọ́n sọ̀rọ̀ ọ̀dàjọ́. Ìyẹn dẹ́rù bá ọmọ ìjọ, wọn náà fẹ́ bá ọmọ ìjọ nínú jẹ́, wọn fẹ́ dẹ́rù bá yàn. They don't want to step on anybody's toes. Modern preachers, àwọn ló kájá wọlé. Come as you are, remain as you are. Ìjọ wà pọ̀ rẹ́rẹ́rẹ́. Tó bá ti rí ìjọ tó bá kún, examine them. Mi sọ pé mi ò lòdì sí kíjọ dàgbàsókè, mi ò lòdì síjọ kíkún, but ẹ jẹ́ ká make sure pé kò kúnkún ya. Ẹ jẹ́ á make sure pé kì í sa ajá la kó jọ. Àwọn kan wà tó kọ́ nífà kápẹ̀ lólùṣọ́ àgùntàn, ọbẹ̀ tà kápẹ̀ ní olùṣọ́ ewúrẹ́, because ewúrẹ́ gan pọ̀ ju àgùntàn lọ. Ẹlẹ́dẹ̀ wà ń bẹ̀, ajá wà ń bẹ̀. Mi ò sọ pé lẹ́sìn ò ní sí ṣọ́ọ̀ṣì ìwọ̀n bá lọ́yẹ̀ ọmọ. Kò yẹ kẹ́lẹ́sìn ó gbàjọba. Tẹ́lẹ́sẹ̀ bá ti gbàjọba ṣọ́ọ̀ṣì, ọkàn pásítọ̀ gan ò ní balẹ̀ mọ́. Kásòótọ́ kádàbò fò bá kúrò ẹyí ọ̀lọ́ ẹjẹ́ adáta saran fásaran. Tá a bá dáta saran fásaran, asaran ò ní dẹ́kun aràn ṣe. Call a spade a spade and not just a working tool. Ojú apá bàtà apá jẹun etí ẹ̀. Wọ́n fẹ́ kí ìjọ wọn tètè kún ni. Wọ́n fẹ́ràn ọ̀pọ̀ èrò àti òkìkí. Ìfi owó wọ̀ wọ́n lọ́kàn ju ìgbà lọ́kàn àwọn ènìyàn lọ. Wọn kì í fẹ́ tẹnikẹ́ni lẹ́sẹ̀ mọ́lẹ̀. Wọ́n á máa pe àwọn tí Ọlọ́run ń bínú sí ní alábùkún fún. Wọ́n á máa súre fún àwọn ẹlẹ́ṣẹ̀ ní wọ́n bá gbé owó ńlá fún wọn. Wọn ì bìkítà nípa iṣẹ́ tí ẹnikẹ́ni ń ṣe, kówó sá ti pé. Bọ́yá àwọn mìíràn nínú àwọn oníwàásù ìpàápàá wọn ò kúkú tí ìdòmínira gan fúnra wọn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ó sì ti ká tọ́lá lè láàrin ìjọ. Kò sì rọrùn láti máa ṣèdájọ́ ohun tí àwa náà jẹ̀bi ẹ̀. Àlè tẹnumọ́ táwa gan ń ṣe. Róòmù orí 2 ẹsẹ̀ 1 to 6. Nítorí náà aláìríwí ni ìwọ ọkùnrin náà, ẹnikẹ́ni tí ó wù kí o jẹ́ tí ń dájọ́. Ẹ̀yin wàásù ní bá wí, àwọn wàásù. Nítorí nínú ohun tí ìwọ ń ṣe ìdájọ́ ẹlòmíràn, ìwọ ń dá ara rẹ lẹ́bi, nítorí ìwọ tí ń dájọ́ ń ṣe nǹkan náà. Ṣùgbọ́n àwa mọ̀ pé ìdájọ́ Ọlọ́run jẹ́ gẹ́gẹ́ bí òtítọ́ sí gbogbo àwọn tí ó ń ṣe irú ń bá wọn nì. Àti ìwọ ọkùnrin náà ti ń ṣe ìdájọ́ àwọn tí ń ṣe irú ń bá wọn nì, tí ìwọ sì ń ṣe bẹ́ẹ̀ náà. Ìwọ ro èyí pé ìwọ ó yọ nínú ìdájọ́ Ọlọ́run. Tàbí ìwọ ń gan ọ̀rọ̀ Oore àti ìpamọ́ra àti sùúrù rẹ̀, ní àìmọ̀ pé oore Ọlọ́run ni ó ń fà ọ́ lọ sí ìrònúpìwàdà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí líle àti àìronúpìwàdà ọkàn rẹ ni ìwọ ń fi ìbínú ṣúra fún ara rẹ di ọjọ́ ìbínú àti ti ìfihàn ìdájọ́ òdodo Ọlọ́run, ẹni tí yóò san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀. Ní ẹsẹ̀ 21, ǹjẹ́ ìwọ tí ó ń kọ́ ẹlòmíràn, ìwọ kò kọ́ ara rẹ? Ìwọ tó ń wàásù kí ènìyàn kí ó má jalè, ìwọ ń jalè. Ìwọ tó ń wí pé kí ènìyàn kí ó má ṣe panṣágà, ìwọ ń ṣe panṣágà. Ìwọ ń gbé ọmọ àjọ lérí ìta ní kánsẹ́lì rúùmù. Ìwọ tí ó ṣe họ̀ sí òrìṣà, ìwọ ń ja tẹ́ḿpìlì lólè. Ìwọ tí ń ṣògo nínú òfin ní rírú òfin, ìwọ bu Ọlọ́run lọ́lá kù, nítorí orúkọ Ọlọ́run sáàbí sọ̀rọ̀ òdì sí, sọ̀rọ̀ burúkú sí nínú àwọn kèfèrí nítorí yín, gẹ́gẹ́ bí a ti kọ ọ́. Second Peter 2, a fẹ́ wo ẹsẹ̀ 18 to 19. Nítorí ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìhàlẹ̀ asán nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara nípa wọ̀bì, àwọn á máa ta àwọn tí wọ́n fẹ́ràn má ti bọ́ tán kúrò lọ́wọ́ tí wọ́n wà nínú ìṣìnà. Wọ́n á máa ṣe ìlérí òmìnira fún wọn nígbà tí àwọn pàápàá jẹ́ ẹrú ìdìbàjẹ́, nítorí ẹni tí ó bá ṣẹ́gun ẹni, òun náà ní sọ ní di ẹrú. Ẹ gbọ́ jókè, jẹ́ kí n sọ̀rọ̀ díẹ̀ ń bí báyìí. Ẹ gbọ́ o. The minister's spirit is always transferable, like pastor, like parish. Kò sí ń tọ́ jẹ́ tí pastor jẹ́ tó ọmọ àjọ orí òní jẹ́ eventually o. Ń bọ̀ bá yá. Ẹ tó ní lójoojúmọ́ tó ń gbọ́rọ̀ rẹ̀. Jésù sọ̀rọ̀ kan, ó ní ọ̀rọ̀ tí mo sọ fún yín, ẹ̀mí ni, ìyè sì ni. By the time tá a bá dúró lórí pẹpẹ báyìí, tá a bá sọ̀rọ̀, agbára ń bẹ nínú ọ̀rọ̀. We transfer life and we can transfer death. Do you understand me? So ọ̀rọ̀ tá à ń sọ yẹn, ẹ̀mí ni, but ẹ̀mí wo ló ń jáde wá látòrí pẹpẹ? Tó bá jẹ́ láti inú ẹ̀mí àgbèrè, tó bá ti gbé alágbèrè ló ń sọ̀rọ̀, ẹ̀mí àgbèrè gbogbo yín ọgbà. Ẹ̀ńgbà ọba yá, kò ní yí ọmọ ìjọ ọmọ bí wọ́n ṣe ń ṣubú lọ́tún, bí wọ́n ṣe ń ṣubú lọ́sì. Ẹ̀jẹ̀ á wádìí ìṣubú ọmọ ìjọ sórí pẹpẹ. Ṣé pásítọ̀ tí ìṣubú àsúnú? And listen and listen carefully. Ẹ̀rù ara mi máa ń bà mí because àwa pásítọ̀ ló rọrùn fún láti pàdánù ìjọba Ọlọ́run, ó rọrùn fún wa jù. Ẹ̀ ń bọ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá à ń ṣe, ọmọ ìjọ wọn ní ó challenge wa gan. Àwa gan gangan fúnra ara wa á mọ̀ pa jẹ̀bi nǹkan, ṣùgbọ́n àìsàn máa ṣe fandafanda lé lórí àjẹ̀bí mọ̀mọ̀ tí kógun jàlú. Kọ̀dẹ̀ sẹ́nikẹ́ tó lè lẹ́nu ọ̀rọ̀, a mọ ọ̀nà láti gbẹ́nu ẹ̀ sọ̀n láti jẹ́ kó mọ̀ wípé àgbàlẹ̀tù ọmọdé lawó. And because of that, orúkọ wọn ti lè parẹ́ nínú ìwé yìí ti pẹ́ ti pẹ́, àdẹ̀mọ́ fọ́ lórí òkè. Ẹ jẹ́ á ṣọ́ra o, because God is a respecter of no one. Ẹ̀yin èèyàn Ọlọ́run, torí àsìkò, mo bá ń sọ̀rọ̀ lórí àwọn ajá nílé Olúwa. Wọ́n a ti dá àwọn ajá mọ̀, a ti mọ ìwà wọn already, ṣùgbọ́n fún àǹfààní èyí tẹ́ ò sí ń bẹ̀ nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn ajá àti ìgbésí ayé wọn nù church, tó bá ti rí ẹnìkan, ẹ jẹ́ kí n kó pọ̀ báyìí, torí pé ẹni yìí pẹ̀lú ìwà àtiṣe rẹ̀, torí pé ó wà questionable. Ìwà ẹnikẹ́ni tó bá ti wà questionable, tó pé kò free tàbí ò free pẹ̀lú ẹ̀, torí pé tí n bá bẹ́lẹ̀ rí ò lè kó bá mi, wọ́n wulẹ̀ bá rìn, ó lè jí ajá nílé Olúwa. Wọ́n wà láàrin akọrin, wọ́n wà láàrin àwọn pásítọ̀, àbí nǹkan tí màá sọ̀rọ̀ yìí ọ. Àwọn pásítọ̀ kan wà tí wọ́n máa gbọ́ ọmọ àjọ ń di o. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn. Àwọn deliverance minister tí wọ́n jẹ́ pé wọn ò rí bò míì deliver àfọ́mú ọmú ni wọ́n máa gbọ́ wọlé, wọ́n máa fa ọmọ ọlọ́mú nínú deliverance room. Oríṣiríṣi la ti rí, àìmọye tó ti gboyún bọ̀ ọbẹ̀. Àwọn prophet ẹ máa mú yàn wá sábẹ́ ààbò, ó ti mọ̀ pàjá ni wọ́n, ìyàwó ìyàwó á lọ wẹ̀ lódò fún. Ẹlòmíín wà tí ó sì máa sọ fún ọ wípé tó o bá gbá tó ń ní ẹ̀ńtà lọ gbà ìkan tí ẹ ṣẹlẹ̀. Oh my God, ọjà nínú pépà, ọmọ yìí ó mú ìyá rẹ̀ lọ church pé kí pásítọ̀ gbàdúrà fún ìyá rẹ̀ ní mental problem. Ẹ̀yin náà gbọ́, ah, ìyá ní mental problem sẹ́ni ntáyé ń rí ṣọ́ọ̀ṣì ní tọ́jú wọn tàbí mọ́yìn. A wàásù wàásù wàásù. Ẹ sẹ́ẹ̀rí ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ìhìnrere bí ó dé dúró sìn.
Òun náà ni ẹ̀kọ́ lọ́wọ́ ọ̀tún, olùgbòǹdóró tàbí kùmà lọ́wọ́ òsì. Amẹ́kọ̀ọ́ lọ́wọ́ ọ̀tún, amúkùmọ̀ lọ́wọ́ òsì. Àwa ń ṣe làárò làárò làárò, ajá ní jẹ́ bẹ́ẹ̀ wá, ajá là ń pè làárò làárò. Bí làárò bá rí ẹ̀kọ́ ọwọ́ ọ̀tún tó fẹ́ jẹ́, kùmọ̀ ọwọ́ òsì ò ní jẹ́ làárò súnmọ́ wa. Ayé ti gbé, wọ́n wò wá lọ́ọ̀kan, wọ́n wo ohun tá à ń ṣe, wọ́n rò pé sáyé àwọn gan ò ní bàjẹ́ gan báyìí ju ti tẹ́lẹ̀ lọ máa bá darapọ̀ ní ìjọba yìí. Are you getting my point? Are you getting my point? Pastor lóru ọ̀gànjọ́, ó gbàdúrà fún ìyá tán, kọ̀pẹ́ kò jìnnà ló tó padà wá lọ́lọ́ bá ọmọ nínú ṣọ́ọ̀ṣì, ọmọ tó mú yẹ wá ṣọ́ọ̀ṣì fún pírẹ́yà. Pásítọ̀ tó ń lọ bọ́ ọmọ yẹn sùn. Ṣé rí sùúrù Ọlọ́run pọ̀? Èmi mọ̀ pé tó bá jẹ́ pé ọ̀kan nù wa lọ́lọ́run ni, ayé ò ti dàrú. Ojú Ọlọ́run rí kábíyèsí ó kú sùúrù, ọjọ́ ìdájọ́ ó le lóòótọ́. Kó kálukú dirí ẹ̀ mú, kọ́lọ́mọjà bọ́ sọ́wọ́ Ọlọ́run nígbẹ̀yìn. Tá a bá bọ́ sí ọwọ́ ẹ̀ fún wọ́n rí sí ọ̀dí ọ̀dà ò lè la o. Mo nóòtì nǹkan kan, ìdájọ́ ìtẹ́ funfun yẹn, tí wọ́n bá sọ àlàyé ẹ̀fẹ́ dáadáa, ó rí i pé gbogbo ọ̀tọ́ máa dó síwájú ẹ̀tọ́ pé mo sì rí èwe àti àgbà, kò sẹ́ni ìgbàlà kan nù wọn, kò sẹ́ni tó dó síwájú ìtẹ́ ìdájọ́ funfun tí ó là, kò sí. Wọ́n sì pọ̀ bí omi, àwọn ló pọ̀ jù, wọ́n pọ̀ bí kò sẹ́ni tí ó là nù wọn o. Why? Because bí a bá sì rí ẹnikẹ́ni, kò dẹ̀ sí ẹnikẹ́ni tá a rí orúkọ wọn rẹ̀ nínú ìwé yìí nínú àwọn tó bá dó síwájú ìtẹ́ ìdájọ́ fún yẹn. Bá bá sì rí ẹnikẹ́ni tí a kọ orúkọ rẹ̀ sínú ìwé yìí, aṣọ sí adágún náà, ó yọ bẹ̀rù adágún náà. Ìyá ẹlẹ́kọ̀ọ́ gan bẹ̀rù iná ẹ̀kọ́, ìyá onífùfù ń bẹ̀rù náà fùfù. Are you listening to me? NEPA gan bẹ̀rù wáyà. Kí ló dé táwọn ò ronú iná tọ́ iná èèyàn, iná ayé nìyà ń sá fún, iná ọ̀run àsìbìkítà. Ọyọ òrùn lẹ́ẹ̀mejì, má sọ pé ọbọ̀ nìgè lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí, wánú ẹ̀ wò dáadáa, ṣé ìwò ní lọ ọ̀run burúkú báyìí? Jẹ́ ń sọ fún ọ àwọn ewu díẹ̀ tí ń bẹ fún ajá. Èkíní, ó ní ewu àrùn tó bá màgbèrè ṣe máa gbọ́ o. Àwọn ajá tó wà nílé Olúwa máa gbọ́ o. Àwọn nǹkan kan wà tó rí ọ̀fí òkọ́fà, ṣé ẹ ti gbọ́? Ibì kan wà tí ẹ̀jẹ̀ Jésù ò ní bú ọ. Ibì kan wà tí agbára Ọlọ́run ìbá yẹn lọ tó rí ọ̀fẹ́ ìkọ́fà èèyàn ń bẹ o. Sórí àrùn ó ti dóde o. Àrùn ìbálòpọ̀ sí ipò rẹ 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 rẹ. Jẹ́ ń sọ díẹ̀ fún ọ torí ó kó tọ́ bá ń lọ àlọ́ báyìí, tọ́ bá ń wá ṣọ́ọ̀ṣì tó ń ságbèrè, ó kàrùn. Ọ̀kan nínú àwọn àrùn tó lè kó ní ganan, wọ́n ń pè ní gonorrhea. Ìyẹn àbúrò kú ní ìhàn ọ̀ torí kò ní lọ bọ̀rọ̀, àtọ̀sí ni á pè é. Ìmíì tó tún lè kó ewu tó wà ní ẹ̀rẹ́ o, ewu tá já ní rèé o, ó ní àrùn kan wà tẹ́ ń pè ní syphilis. Syphilis, syphilis, à ń pè yẹn ní jèrìjèrì. Àrùn kan tó wà tẹ́ ń pè ní candidiasis. Lọ bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn dókítà kọ́kọ́ lẹ̀ candidiasis. Ìkan wà tẹ́ ń pè ní genital herpes, egbò abẹ́ ni à ń pè é. Gbogbo abẹ́ rẹ̀ ní ọbẹ̀ yánnayànna ńgbọ̀ ọ̀bá yá. Sórí tó bá máa aṣẹ́wó ṣe ẹ̀, ó sì ń pè ọ ní ọjọ́ ń bọ̀ tí ò ní pè ọ mọ́. Tí wọ́n bá dẹ̀ ti mọ̀ pé ó ti kó nǹkan, gbogbo kọ́sítọ́mà rẹ̀ náà ṣà ẹ̀yìn. Ìyẹn ní ń pè ní HSV. Oríṣi méjì ní HSV 1, HSV 2. Kì í ṣe HIV nìkan ní òun ní ògbóògùn, HSV 1 and 2 náà ògbóògùn, ṣùgbọ́n igbó abẹ́ ni yóò mọ kẹ́ máa ní. Àmọ́ tó ń kálukú ń ro sọ mọ́, àmọ́ tó ń kálukú ń de táyì mọ́, tí ń de ṣòkòtò mọ́, is incurable. Ìran àti ń pè ní chlamydia, ó lè kó ọ̀rọ̀ ẹ̀ lè yọrí sí epididymitis. Kan wà tí wọ́n ń pè ní prostatitis, the disease of the prostate glands. Ìkan àti wọ́n ń pè ní human papilloma virus, HPV. Ìkan àti wọ́n ń pè ní trichomoniasis. Ìkan àti wọ́n ń pè ní staphylococcus. Ìkan àti wọ́n ń pè ní streptococcus. Baálẹ̀ wọn tó dóde gọ́fúnà HIV AIDS jẹ́gbẹ́ tí èlé nu.
Amúnimọ́dà ẹ̀fúùfù lẹ̀lẹ̀ tí gbára ayé lórí ìsàlú ọ̀run, ọdẹ apadódó papupa, awọ̀lú kìjì, amúgbogbo ilé sọrí kọ́. Ọjọ́ ọba mọ̀ pé ní èsì ẹ̀ ayé ẹ ti lọ. Oh, because psychological náà kan fi ń sá fún test pé kọ́ lọ sí HIV test àkànṣá, because a ti mọ bí wọ́n forí jágbódé, a ti mọ bí wọ́n ja eré ètìdé. Ọ̀bẹ nìkan lọ́mọ iye látọ́rẹ́. Ọjẹ́ tètè lọ wádìí. Ọjọ́ ọba mọ̀ pé o ti kó èsì ló ti gbọ́ ọjọ́ ọkú ẹ. Psychological death, in fact traumatic, it's going to be traumatic knowing that o ní AIDS. O ti mọ̀ pé your days are numbered. Ewu àkọ́kọ́ nù fẹ́ yí ajá. Eléyìí ò sì yẹ anybody lẹ́ o. Sórí àwọn àrùn tí wọ́n sọ yẹ, kò respect bishop, kò respect wòlíì. Ìkejì òun náà ni ewu mọ́gùn. Sórí àwọn Yorùbá wa, wọ́n rí yẹn ṣe o, wọ́n rí yẹn ṣe dáadáa. Ó ti ẹ̀pọ̀ lu wa, ọ̀pọ̀ lu wa dáadáa. Ẹ̀ ń bá kọjá yìí ẹ̀ pàápàá, ó ti lọ, ó ti lọ. Ewu mọ́gùn, mọ́gùn yẹn póríṣiríṣi. Má jẹ́ láǹbẹ̀, ọjọ́ ọba jẹ́ lá ló kú, ó sì ní mọ̀ pé o ti kó mọ̀jẹ̀ lá. Má fò gọ́tà wà. Ọjọ́ ọba ní kọ́ dá títì kọjá, kó fò látòrí títì sí agboolé yín, ọba ń dá títì kọjá, bọ́yá lóde létò ikú. Ìkan wà tí wọ́n ń pè ní fimisẹ̀sìn gbẹ̀ńdọ́jà, ẹ̀ẹ́lẹ̀mọ́ra yín ni papọ̀ ẹ̀yẹn ìpáàyàn ẹ̀ẹ́kan yóò fi ọ́sẹ̀ sí ni ẹ̀ẹ́lẹ̀mọ́ra yín. Ó gbé yín dí ọjà tí wọ́n bá ń ná lọ́wọ́ lọ́wọ́ báyìí téèyàn pọ̀ sí kẹ́ ẹ tó lè túká. Ìkan tó lọ ọ̀pọ̀ dáadáa. Alákùkọ ń bẹ, alákùkọ ń bẹ tọ́jà pọ̀ ọkọ̀ ni tọ́ba ti ṣetán lọ́kọ̀ kékeré ké bọ́ba dẹ̀ ti kọ́ tán òṣèwẹ́lu. Olókìtì wà tọ́jà pé tọ́ba ti ṣetán báyìí, tí o bá ti parí ẹ̀ báyìí ló sì ra gbókìtì pọnlá pọnlá pọnlá, yẹn ń pè ní mẹ́ra ta kẹta. Tọ́ba ta ẹlẹ́ẹ̀kẹta, ọ̀tà tẹ̀rù ń pa, and that is all. Ewu tí ń bẹ fún alágbèrè mọ̀ ń sọ fún ẹ yìí o. Tó o bá máa ṣe, èmi ò ní sọ pé o síwọ́ àbá ní àbọ̀ ọ̀rọ̀ la fọ́ sọ fọmọlúwàbí tó bá dénú ẹ̀ àdòdìdì. Sórí tí mo ń sọ yìí, ọ̀rọ̀ ọjọ́ bọ̀ ọ̀run kọ́ la sì ń sọ lọ́wọ́ báyìí. Ọ̀rọ̀ bí ayé rẹ yóò ṣe létò, bó o ṣe ní dọmọ rẹ lẹ̀, bílẹ̀ ò ṣe ní di ní onílé, bọ́mọ rẹ ò ṣe ní dọmọ ọlọ́mọ, bó o ṣe ní fẹ́ru ẹ sọ́ọ̀yàn, because alágbèrè ò ní ọ̀lọ́jọ́ ọ̀la, kò sí garanti pọ́ dàárọ̀ ọ̀la. Ìkẹta òun náà ni ikú àìtọ́jọ́. Mo ti sọmọ́rọ̀, wọ́n gbé ọmọ mi lọ lẹ́gbẹ̀ẹ́ títí bí títí ń wá lift tí ó tọ́ ọ̀kan náà tí ọ̀tọ̀ tè títí ń wá lift, ibẹ̀ ni ó ti gbé lọ, ní bàbá kan ó ti gbé, wọ́n lè gbé lọ sí òtẹ́ẹ̀. Ńgbà bá sì bá sùn tán, ó lè jẹ́ 5,000 ní ó fún, ó lè jẹ́ 10,000 ní ó fún. Kò mọ̀ pé ìbásùn gbẹ̀yìn ní ọ̀bà máa gbẹ bí ó ṣe gbẹ̀kú ni wọ́n lò nù odò odò owó nu, àìmọye irú wọn bẹ́ẹ̀, odò owó nu. Now ẹ̀ńtọ́ ọgbà yàwó ẹ̀ tàbí ẹ̀ńtọ́ ń bá yàwó ẹ̀ sùn tí ọ̀bá lè fi mọ́gùn pa ọ́, kò ní róore kan ó lè rán assassin sí ọ, kan lọ pa ọ́. Ẹlòmíì ó ti kú tán, bọ̀ bá dọ̀run ní òtò mọ́tọ́ pa wọn. Gbọ́, accident ò jìnnà sálágbèrè, torí kú burúkú ni ẹ máa kú. Bákan náà, àrùn ò jìnnà sí alágbèrè, mo sọ yẹn mọ́rọ̀, àrùn tó sì lè pa ọ́ ọ wà nídìí àgbèrè dáadáa. Òmíràn ewu míì fún àwọn ajá, òun náà ni ewu ìsínwín. O lè sínwín, o lè sínwín. Jẹ́ ń sọ àlàyé nǹkan kan fún ẹ. Sórí àrùn tí wọ́n ń pè ní syphilis yẹn, tó bá ní orí ọ̀fẹ́ láti gbọ́ mẹ́sẹ̀gì mi lórí àwọn àrùn ìbálòpọ̀, sexually transmitted disease, mo ṣe mẹ́sẹ̀gì kan lórí ẹ̀, mo treat àwọn àrùn 10 níbẹ̀. Sórí ètò ń pè syphilis yẹn, máa gbọ́ o, òun tiẹ̀ àgbòtọ́ tàbí mọ́yìn ni agbára ló lọ mú wa. Tó bá mú ọ, ọ kọ́kọ́ rí i pé yọ lè tó ló tó ló tó ló tó ló báyìí sí ọ lábẹ́, yọ dàbẹ́ ni pé kíní ti máa mú ọmọdé yẹn àlèfọ́, bí ó sì kọ́kọ́ bẹ̀rẹ̀ nu. So bó òfin kankan sí, àmì máa fi jẹ́ lùsí ní ọba lọ, bó òfin kankan sí yọ ọ lọ, bó ṣe lọ́hùn yóò tún wá lọ tún ra mú wọn. Primary syphilis wà, Secondary syphilis wà, tertiary syphilis wà. Sórí ẹlẹ́ẹ̀kẹtọ̀ bá dé, ó di secondary syphilis nu. So ọ̀tọ̀ ni tí yóò tó mú wá, bí òò tó fi nǹkan kan sí yóò tó lọ. So nígbà bá padà dé lẹ́lẹ́kẹta, tó bá ti pẹ́ lára èèyàn, it can go into the nervous system, á lọ sí brain rẹ, á dẹ̀ dá. Àwọn kan wà tí ó ń si èrè kiri tó jẹ́ pé as a result of syphilis ni, awo ti sí ni, ó ṣòro wò. Ọwọ́ ayé ni ó pè é, tó bá ti kó sí yẹn lọ́pọlọ, orí ẹ̀ ó dàrú ni. Àwọn kan wà tó pé nípasẹ̀ àgbèrè wọ́n gbèpè ìpè Ìjẹ̀bú, wọ́n fẹ́ ni ẹlẹ́ni ló ń fọmọ ọlọ́mọ lóyún tán, wọ́n sì pè pé wá ń bí a kò sí ní tá a fẹ́ ṣe sí, ó ti wáyé, ó ti wáyé náà. Ṣé wọ́n ló lóyún? Ọ̀tà kú ọlẹ́pọ̀ ńbẹ, olójó náà wà ńbẹ, oní Àtìkú à wò ó ní wọ́n ní ọ̀yàrí wọ́n fẹ́ lómi, wọ́n tẹ lómi láṣẹ, wọ́n ta láṣẹ, wọ́n fún un lépè, ó ń ṣe èrè kiri. Now ìsìnwín, wọ́n lè sàsí ọ, tó bá ti ta sí àgẹ̀rẹ̀, wọ́n lè sàsí ọ, wàhálà bá yí ẹnìyẹn. Kò níbò míì tí ó lọ ju ọ̀run àpáàdì lọ ní òde ní àwọn ajágbó wà. Now ẹ jẹ́ ká wo ìfihàn orí 2, ká wo ìdájọ́ tí Ọlọ́run pinnu pé òun ó ṣe fún àwọn alágbèrè. Ìdájọ́ tọ́lọ́run pinnu pé òun ó ṣe fún àwọn alágbèrè náà fi hàn orí kejì ẹsẹ̀ 20 sí ẹsẹ̀ 23. Fi hàn orí kejì láti ẹsẹ̀ 20. Ṣùgbọ́n èyí ni mo rí sí ọ, nítorí tí ìwọ fi àyè sílẹ̀ fún obìnrin nì Jésíbẹ́ẹ̀lì tí ń pe ara rẹ̀ ní wòlíì. Can you see that? Ìyàwó pásítọ̀ mi ní bá ṣọ́ọ̀ṣì jẹ́. Ìyàwó pásítọ̀ mi, ìyàwó pásítọ̀ kan lọ́jọ́ kan, máa gbọ́ o, ó ń ṣe Sunday school fáwọn èèyàn. Ló bá bi àwọn ọmọ ìjọ léèrè pé, ẹ̀yin ọmọ ìjọ ní Sunday school nìyẹn o, ẹ̀ àwọn mélòó nu yín ló ní girlfriend? Ẹ máa gbọ́, kò sọ pé tó ní girlfriend rí, ó ní tó ní girlfriend. Mo sì mọ̀ pé it's a very good question. Alẹ́ tí ó ní ṣe bí yóò dẹ̀ preach ìrònúpìwàdà fún wọn ni. Now ìyàwó pásítọ̀ náà, mélòó ló ní girlfriend? Àwọn tó dẹ̀ ní girlfriend ní ọwọ́ padà tí ìyàwó pásítọ̀ dáhùn. Àwọn tí mo ń sọ rèé o. Ó ní now a sọ pé dandan kẹ́ ẹ mọ̀ ní girlfriend, ṣùgbọ́n kinní kan ní díẹ̀díẹ̀ ní ẹ̀rọ a máa ṣe o. Ẹ má jẹ́ kó doyún o, torí tó bá doyún yẹn nìkan ni wọ́n lè bá ń wí sí ṣọ́ọ̀ṣì o. Sọ̀rọ̀ rèé, sọ̀rọ̀ rèé, ṣé wàásù rèé, ṣé message rèé fáwọn ọmọ ìjọ? Inú wọn dùn sí ní àpàtàwọ́ fún ìyàwó pásítọ̀ Sunday school. Ẹ̀yin èèyàn Ọlọ́run, èyí ni mo rí wí sí ọ, nítorí tí wọ́n fi àìsílẹ̀ fún obìnrin lè Jésíbẹ́ẹ̀lì tí ó pe ara rẹ̀ ní wòlíì. Báyà Jésíbẹ́ẹ̀lì ní control church tí wọ́n nìkan wà tó jẹ́ woman of influence. Ìgbà kan mo ṣe message kan lórí the pastor's girlfriend, àlè wòlíì. Bóyá woman kan wà ní church yín tí ń control pastor gan, tó yẹ pé tó bá wí làbẹ́gẹ́, pastor lẹ́nu ọ̀rọ̀, pastor ń tẹríba fún ni. Bóyá ló ń sponsor program church, ojú apá bàtà pàjá wọn jẹun etí ẹ̀. Because of that, pastor ọ̀ọ́dẹ̀ jẹ́ kó gbọ̀run lọ́wọ́ ẹ̀. Oní ọmọ akọ́ ọmọ ìjọ ní kọ̀kúkọ̀, oní ọ̀sọ̀ pé ẹ mọ̀dà pastor ló ń jàre yà jet age la wà báyìí, computer age la wà báyìí. Wọ́n máa kọ́ àwọn ọ̀dọ́ ní kọ̀ọ̀kan. Jẹ́síbẹ́ẹ̀lì, Jẹ́síbẹ́ẹ̀lì tí ń kọ́ àwọn èèyàn ní kọ̀kúkọ̀, tí ń fi àpẹẹrẹ búburú lélẹ̀. Ta ló gbé jẹ̀rì wọ church yín ná? Ta ló gbé miniskirt wọ church yín? Bóyá ìyàwó pastor yín ni. Listen and listen carefully, listen and listen carefully. Sẹ́rí, church is nobody's property. Do you understand me? Pé èèyàn dájọ́ lè ń kọ́ ló ní church o, Ọlọ́run ló ní ìjọ o. A sì gbọ́dọ̀ treat church, church of God lápè, not church of man. Tí church bá ti di family church, tó jẹ́ pé obìnrin ló kù tí ń rule church, tó jẹ́ pé ìyàwó pásọ̀ ló kù ti darí pásọ̀, tó pásọ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́, tàbí obìnrin kan tó jẹ́ mafia woman ló ń darí church, ló ń darí àwọn ọ̀dọ́, tó gbére kalẹ̀ gẹ́gẹ́ bí Jezebel tí ò lápẹẹrẹ rere, you better stop. Ọba ẹ̀kẹ́ tilẹ̀kùn church yẹn, because àwọn tó wà níbí ò ní retí. Ó sì ń kó àwọn ìránṣẹ́ mi, ó sì ń tàn wọ́n láti máa ṣe àgbèrè. Ó tún tàn ìránṣẹ́ Ọlọ́run láti máa ṣe àgbèrè. Èmi ò mọrú àwàdà tí ọtí ọmọ ìjọ tàbí married woman tàbí ẹnikẹ́ni of influence nínú church ọmọ ṣe tí ọmọ rẹ́rìn lu pastor. Irú àwàdà wo nìyẹn? Pastor tẹ́sí rẹ́rìn lu irú kan tí irú bá kán. Àwọn èèyàn gẹ́nu ayé wa ní gbò lájọ bẹ̀rẹ̀ geography ìtajọ yàmá tí ó bá jẹ́ pé nǹkan kan ti wà ń bẹ̀, obìnrin kò lè máa rẹ́rìn lu pastor nínú church. Àwọn ọmọ ìjọ dẹ̀ máa wò wọ́n. Ó rí pé church ti bàjẹ́. Torí bá ti bàjẹ́, àrò òsùnwọ̀n, àrò òsùnwọ̀n mọ́.
Àti láti máa jẹun tí a parúbọ sí òrìṣà. Èmi sì fi sáà fún láti ronúpìwàdà. Máa gbọ́ o, kò sì fẹ́ ronúpìwàdà àgbèrè rẹ̀. Àgbèrè sì ronúpìwàdà. Àmọ́ sọ fún àní mo sọ tí mo sọ fún pé kì í tán lára wèrè ọmọ pupa yá. Kíyèsí, èmi ò gbé e sọ sí orí ní àkéte, àti àwọn tí ń bá ṣe panṣágà ní èmi ò fi sínú ìpọ́njú ńlá, bí kò ṣe bí wọ́n bá ronúpìwàdà iṣẹ́ wọn. Èmi ò sì fi ikú pa àwọn ọmọ rẹ̀. Gbogbo ìjọ ni yóò sì mọ̀ pé èmi ni ẹni tí ń wádìí inú àti ọkàn. Èmi ò sì fi fún olúkúlùkù yín gẹ́gẹ́ bí iṣẹ́ yín. Oh, I love the Bible. Sọ ọgbọ́n báyìí. Àwọn ibi tó le tó le tó le ń gbà mí àìfẹ́ sọ ń ṣọ́ọ̀ṣì. We are just postponing the evil day. Pẹ̀lẹ́ mọ́jẹ nínú ọ̀rọ̀ kọ̀rọ̀ sọlọ́rọ̀ bàbí ọ̀rọ̀ ààrẹ ṣíọ. Well, ẹ jẹ́ ká wo àwọn nǹkan kankan ká tó lọ gbàdúrà. Ṣé ó ṣeé ṣe kí ajá ó yí padà? Sí alágbèrè lè change? Ó possible o. Nítòótọ́ àgbèrè ti máa já lára o, ṣùgbọ́n síbẹ̀ kò sí tí Ọlọ́run ò lè ṣe. Kò dẹ̀ sí ẹni tí Ọlọ́run ò lè yí padà. Kò sí ẹni tí Ọlọ́run ò lè gbà. Jòhánù orí 6 ẹsẹ̀ 37, John 6, ó ní àwọn tí bàbá fi fún mi yóò tọ̀ mí wá, ẹni tí ó bá sì tọ̀ mí wá, èmi kì yóò tánù bí ó ti wù kí ó rí. Now, gẹ́gẹ́ bí alágbèrè tó ọmọ rẹ̀ lálágbèrè in any form, torí ọmọ àṣàgbè tó bá ti mọ̀ pé ò tí ì bọ́, máa gbọ́ ọmọ sọ̀kan lánàá o. Mo ní you are not pure until you are sexually pure. You are not pure until you are not Pharisaical purity. Mímọ́ Farisi ò ní jẹ́ àdọ́run o. Are you getting me? Inú dúdú, aṣọ funfun. Inú dúdú, ọ̀rọ̀ jẹ́ rere. Afẹ̀jẹ̀ ẹ̀nú, àtútọ́ funfun sóde. Jésù má sọ̀rọ̀ kan, Matthew orí 5 ẹsẹ̀ 8. Ó ní alábùkún fún ni àwọn onínú funfun, torí àwọn ní òrì Ọlọ́run. Ǹjẹ́ ọmọ pé ẹlòmíín sí àgbèrè tẹ̀lé ìyàwó níyàwó lẹ́yìn? Pásọ̀ míì wà tẹ́ pé ìdí ìyàwó alàgbà ní ọmọ wò ṣọ́ọ̀ṣì. Are you getting me? Ṣọ́ọ̀ṣì kan wà ń lu wa, alàgbà ń bá ìyàwó alàgbà ẹgbẹ́ rẹ̀ sùn. Alàgbà tí ń bá ìyàwó rẹ̀ sùn òsì ní. Àwọn kan kò dé sí bá a ṣe yọ sólà yọ gbọ́. Àṣírí kankan ò sí, àṣegbé ò sí, àṣepamọ́ lọ́wà. Gbogbo bí ẹ ṣe jọ́ ní àsáwọn kan wà tí mọ́nítọ̀ wọn. Ojú kan wà tí ń wọ̀, ojú tó ọ̀sọ̀ tí ń sọ ọ́. Bí a ṣe ránṣẹ́ sí alàgbà nu. Alàgbà nǹkan kan lé o máa bọ̀. Ọ̀rọ̀ kan wà tá a bọ̀ sọ. Àwọn agbọ̀ràn dùn. Ní a bá gbé sí alàgbà létí, lálàgbà bá farí alọ́ba lọ bá pásítọ̀. Lọ́ba pé ìyàwó ẹ̀, ìyàwó bá ń gbọ̀n, ìyàwó lójo kíákíá ní ń jẹ́wọ́. Nígbà tí wọ́n pe alàgbà tí ń bá ìyàwó alàgbà sùn ló ń bá yarí ní ẹ̀ ọjọ́ tètè sòótọ́ kó tó di túkàtúkà. Wo ìyàwó èyí ti sọ fọ́kọ ẹ̀ wípé ọ̀ma ń sùn, ọjẹ́ jẹ́wọ́, ọjẹ́ jẹ́wọ́. Ẹ believe pé àwọn alàgbà ó jẹ́wọ́ ní eventually ọ̀jẹ́wọ́ ńgbà tí wọ́n gbé bí ní iwájú. Ọwọ́ ajẹ́wọ́ wọ́n wá burú jù bẹ́ẹ̀ sẹ́yìn mọ̀ pé àpá ò lè jà wọ̀, ojú ọgbẹ́ ò lè jojú ara. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ imí kínkín létí àwo gbẹ̀gìrì nù. Ẹjẹ́ àánú ẹnìkan ní ẹjẹ́ àánú nù wá, ẹjẹ́ á máa jẹ́ ń lọ. Bójú kú òun bẹ́ẹ̀, ọkàn ńkọ́, ọkàn ńkọ́. A sì ṣe lókù òru. Wọn lé alàgbà ṣọ́ọ̀ṣì kàkà kẹ́ kó bẹ́ẹ̀lì rẹ̀ lé lórí kí wọ́n gbọ̀n dànù sí Olúwa. Ṣọ́ọ̀ṣì tó tọ́ lórí tiẹ̀. Are you getting me? Evangelist ń bá ya agbẹ̀bí sùn, ṣọ́ọ̀ṣì sì ń tọ́ lórí tiẹ̀. Pásọ̀ mi ọ̀bọ̀ máa jọ sùn nínú ṣọ́ọ̀ṣì ńgbà tó bá di túkàtúkà táyé bá gbọ́ nítorí yẹ kí wọ́n ṣe fún wọn ní ṣé wọn á nítorí pé èsì full time pastor táwọn bá da dúró nìsín kí ni ọmọ jẹ. Ṣé ohun ọmọ yìí pé ẹni ẹ̀tọ́ ya rẹ̀ sọ́tọ̀ fún sí Olúwa tó ń fọwọ́ kan wọn àìmọ́ tí ìjẹ́ bá bọ́ lẹ́nu ẹ̀ ó burú kébi ọ̀pá kó tiẹ̀ máa yé kó tiẹ̀ mọ̀ pé n tó ń ṣe ọ̀dà tí bá pàṣẹ nǹkan burúkú wá ní. Wọ́n wàá gbé, wọ́n wàá lọ gbé lọ ṣọ́ọ̀ṣì ibòmíì tó jìnnà sí bí ó ti ṣe ti ọ̀dà. Ọ̀rọ̀ wọn yàtọ̀ sọ̀rọ̀ ọlọ́pàá.
Bọ́lọ́pàá pààyàn lẹ́kọ̀ọ́, wọ́n lè ṣe lókù òru wa náà ti dá dúró lẹ́nu ọ̀sẹ́ ẹ̀bọ̀yì state ló gbé lọ. Are you getting my point? Ọ̀dà kí la fi bẹ́tà ayé? So wọ́n wàá gbé lọ síbi tó jìnnà ní ọba tó máa operate gẹ́gẹ́ bí pastor. Mind you, yóò tún fẹ́, yóò tún bẹ́ lòmíì sùn nínú ṣọ́ọ̀ṣì yẹn, inú ẹ̀jẹ̀ rẹ̀ ló wà. Mo máa sábà tẹnumọ́, ẹni tó rú ọ̀bà tí ìtàn nú ẹ̀ kọ́ mọ́ gbàṣẹ́ ìrànṣẹ́. Ẹni tó náà ọ̀bà tí ìfún gbẹ, tí ọ̀bà tí ìbọ̀ lórí ọ̀rọ̀ àgbèrè, mọ́ wulẹ̀ gbaṣẹ́ ìrànṣẹ́, ọkàn máa kó bá ṣọ́ọ̀ṣì nínú Ọlọ́run sì ní dùn. Ẹ má sì ń bọ́ lọ́nà ló jẹ́ òní láyọ̀ ọ̀run, kò sì ní láyọ̀ láyé tiẹ̀ náà pàápàá. Gbọ́, ajá lè change, alágbèrè lè change o. Ẹ ń bá lọ́rùn lọ́nu yín must have nothing to do with immorality in any form, in any sense. Anything impure will take you to hell. Jésù ní alábùkún fún ni àwọn onínú funfun. Tí o mọ̀ pé Ọlọ́run nìkan ló rínú, èèyàn lè rínú. Alábùkún fún ni àwọn onínú funfun torí wọn ò rí Ọlọ́run, the pure in heart. Ah, Jésù dá o. Adúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé kò wí pé alábùkún fún ni àwọn aláṣọ funfun. Àwọn àjọ sẹ̀lẹ̀ àtijọ́ kérúbù àtijọ́ aládùúà nìkan ní Ìbàdàn. Adúpẹ́ lọ́wọ́ Jésù kò sọ pé alábùkún fún ni àwọn aláwọ̀ funfun, òyìnbó nìkan lórúkọ wọn ìbáwọ̀ náà wéyè. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò sọ pé alábùkún fún ni àwọn eléyín funfun. Àwọn kan wọ eléyín ajá ni wọ́n, wọ́n fọyín wọn ò fọyín, eyín wọn máa funfun pin ni. Tó Jésù bá sọ pé alábùkún fún ni àwọn eléyín funfun, àwọn yẹn nìkan ní ìbálò ọjọ́bọ̀ ọ̀run. Ṣùgbọ́n ó ní alábùkún fún ni àwọn onínú funfun téèyàn ò rí. Are you harmless? Bàbá kan ó ń ṣiṣẹ́ ní post office. Ọwọ́ àdíjọ́ kan ni bàbá yẹn bá pè mí nígbà tí mo lọ kó lẹ́tà. Ó wá pè ní pásítọ̀. Kò wá ṣọ́ọ̀ṣì mi rí wa kàn mọ́ pàdé post office, ó sámọ̀ mi pásítọ̀ ni o. Ó ní pásítọ̀ mi, wọ́n ti fẹ́ gbé mi o. Ó ní wọ́n fẹ́ transfer mi. Ó ní ìbí báyìí wọ́n sì ń gbé mi lọ. Ó ní tí wọ́n fẹ́ ṣe ni pé ó ní ọmọ mi, ó ní my daughter, my only daughter, ó ní it's about 22, ó ní it's about 19 years ló pè, 19 years of age. Ó lọ wà ní secondary school bí ó ní òun ò lè mú lọ, òun sì lè kó family ń dání báyìí. Ó ní ṣùgbọ́n tóun bá ti lọ tán, ó ní ọmọbìnrin mi yẹn, ó ní ṣọ́ọ̀ṣì mi lòun fẹ́ kọ́ máa wá. Ah, ó ní bàbá ṣe bí wáìfì yín wà ń bí, àwọn ọmọ yòókù náà dẹ̀ wà ń bí tí wọ́n jẹ́ kéékèèké. Ó ní pásọ̀ onímọ̀dá lóhùn. Ó ní tí n bá ti lọ tán nísìn, ó ní tí ọmọ yẹn bá ń lọ ṣọ́ọ̀ṣì àwọn, ó ní wọ́n bóun fún un lóyún ń bẹ̀. Lọ́ba transform ẹ̀ sí ṣọ́ọ̀ṣì tíá. Ó ní kọ́ máa lọ sọ. Wọ́n á jókòó mo rò ó. Ọ̀rọ̀ ni ó ṣe message. Ìsinmi. Ó ní wọ́n bóun fún un lóyún. Mo wá sọ̀nsọ̀ kankan lẹ́yìn rẹ̀. Ẹ wo ìgbàgbọ́ táwọn èèyàn ní. Wọ́n wò wá o. Wọ́n mọ tá a lè ṣe. Ọjọ́ kan mo gbé mọ́tò mi lọ sọ́dọ̀ rìwáyà. Bí a ṣe wá ń sọ̀rọ̀ lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni pásítọ̀ kan kọjá lọ́wọ́ juwọ́ sí rìwáyà yẹn, because ọ̀dọ̀ ẹ̀ náà ni òun náà ti máa ń ṣe mọ́tò rẹ̀. Ní rìwáyà mi máa juwọ́ sí, bó ṣe juwọ́ sí báyìí, ó wá kọjú padà síbi, ó ní ẹni ọ̀wọ̀ tó bẹ ní ọ̀wọ̀ jẹ́ nù. Ó ní kí ló mí ẹni ọ̀wọ̀ tó bẹ ẹ̀ náà ní ọ̀wọ̀ tó bẹ ní ọ̀wọ̀ jẹ́ nù. Mo á gbé síwájú, mo á fi ṣàwàdà sí, mo ní ẹ̀, mo ní bẹ́ẹ̀ mi náà bá kú lọ nísìn, bó ṣe kú wọn sọ́n pàtì. Ah, ní rárá o. Ẹ ẹni ọba máa sọ wá àwọn ọmọ rí náà, ọláwà tá a lọ ṣọ́ọ̀ṣì ọlá máa sì rí ẹ̀yìn tẹ́ ń lọ. Àti gbogbo ẹ̀yìn pásítọ̀ pátápátá. Ọjọ́ kan lálá ìgbàgbọ́ kan sọ̀rọ̀ kan, ó sì ń sọ fatafata. Ó ní panẹ́mọ́ tó ń sọ yóò dáa. Ó ní kíni ọláwọ̀ lọ ṣọ́ọ̀ṣì ń tí a o. Ó sì gbogbo àṣírí ṣọ́ọ̀ṣì ọwọ́ wa lọ́wọ́. Ọba dárúkọ pásọ̀ kan pàá, pásọ̀ tí mo mọ̀ dáadáa. Ó ní kíni? Ó ní ṣe bí ọjọ́ báyìí lásìkò báyìí ní gbogbo àwọn aráalé péjọ ní abá parí ìjà láàárín wọn àtìyàwó ẹ̀, torí pé ìyàwó ẹ̀ ká mórí ọmọ àjọ. Lẹ́nu ọjọ́ mẹ́ta ẹlẹ́nìkan tó sọ fún mi, a Muslim for that matter, tó ń ṣiṣẹ́ oní instrument báyìí, wọ́n máa mú àwọn ọjọ́ máa ń tọ́ gba instrument lọ́wọ́ rẹ̀ tí wọ́n bá fẹ́ ṣèṣọjí. Máa ń sọ mo ní à ní that àfáà ni mo ní à mo ní ẹ ti súnmọ́ ṣọ́ọ̀ṣì ju kẹ́ ẹ mọ́ wàá gba Jésù sínú ayé yín lọ. Ọlọ́ àti gbọ́ là ń gbà náà, à ń gbà náà, ẹ̀ ń gbà á bó lẹ ṣe ń gbà ẹ̀. Ó ní pásítọ̀, ó ní bẹ́ẹ̀ ṣe ń ṣe náà ní ẹ̀yẹ sá máa ṣe ọjà rẹ ó láti rí ṣọ́ọ̀ṣì ògbó. Ah, Ó ní sẹ́mọ̀ pé mo súnmọ́ wọn ló bá bẹ̀ sí ka church. Ó láwọn church tó ń bá dì nílùú ìbá, ó ní àti lé 15 tó ẹ́ pò ní customer wọn, anything tí wọ́n bá fẹ́ ṣe. Ó ní òun á lọ gbowó lọ́jọ́ kan, dákọ̀ ṣọ́ọ̀ṣì ló fẹ́ lọ gbowó ní ọ̀dọ̀ pásọ̀ kan jẹ́ ń bò ṣe yọ sí báyìí. Ó ní bẹ́ẹ̀ ló rí pé agbára kanra wọn, ó lágbára kanra wọn because sẹ́mà ó ní òdùó lásán. Ó ní òun á pé, "Ah, pásọ̀, ọ̀dà o, tẹ́ bá ti lówó mi, ẹ wá fún mi ṣọ́ọ̀bù, ẹ jẹ́ máa lọ." Ó lòun bá kúrò ńbẹ̀. Ó ní kí n wò ó, ní pásọ̀ sì ń ṣoògùn tó nǹkan tó wọ́n lọ ṣọ́ọ̀ṣì gan mọ̀ pé pásítọ̀ ń ṣoògùn. Ó ní ó lóun ọmọ yẹn tá a wá kàn tiẹ̀ wá táwọn bá tiẹ̀ àfẹ́ lọ ṣọ́ọ̀ṣì ní ṣọ́ọ̀ṣì ibo náà máa tiẹ̀ máa lọ báyìí. Ẹ̀yin èèyàn Ọlọ́run, a sì lè change. Ìrètí wà o, ìrètí wà o, a sì lè change o. Ẹnikẹ́ni tó bá fẹ́ ronúpìwàdà, ẹnikẹ́ni tó bá fẹ́ yí padà sọ́lọ́run, tó bá fẹ́ kúrò nípò ajá. And listen to me, can you imagine pé àwọn kan wà tó yẹ pé wọ́n sì múra ṣọ́ọ̀ṣì kan wà tí wọ́n ti múra wọn méjì méjì, tí pásítọ̀ fẹ́ kíjọ ó tún kọ́ ṣẹ̀ dájọ́ ọ̀lẹ́ dẹ̀dẹ̀ mọ̀ pé irú òlùwẹ̀ èèyàn ní kọ́kọ́ ya wọ ṣọ́ọ̀ṣì tá a má ṣẹ̀ dájọ́ ọ̀lẹ̀ ká tó rí èèyàn, real people after some years ni. So àwọn àmì ọmọ yọsẹ̀ yọ ọmọ yọwọ́ yọsẹ̀ nǹkan títí títí tí yóò fi kú ìjọ gidi. Ṣùgbọ́n ajú àwọn sódò, ó kó ìṣẹ́wìrí, ó kó ẹja, igi, jẹ́ńjòkè, ọ̀pọ̀lọ́, àkèré, alákàn, gbogbo ẹ̀ ní ó kó pọ̀ mọ́ra wọn nígbà tá a bá lọ ṣèṣọjí, tá a bá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá bẹ̀rẹ̀ sí í jáde, òtítọ́ bá bẹ̀rẹ̀ sí í jáde, náà máa yọsẹ̀, náà máa yọsẹ̀, náà máa yọsẹ̀ níkọ̀ọ̀kan. Pásítọ̀ yóò wá fẹ́ kí ṣọ́ọ̀ṣì wọn fọ́, ó fẹ́ mú gbogbo wọn dúró, gbogbo àwọn tó ẹ̀sẹ̀ wọ ṣọ́ọ̀ṣì wọn láàrin ọ̀sẹ̀ bíi 4 tí wọ́n bẹ̀rẹ̀ church ló bá ṣe wàásù marriage fún wọn. By this ló bá bẹ̀rẹ̀ sí fi wọ́n léra wọn lọ́wọ́ ní bá match wọn together, a brother to a sister, a brother to a sister. Torí church ẹ̀ bàbá kan bàbá fi ṣọ́ọ̀ṣì lẹ́nu, I'm telling you, bágbèrè ṣe bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì nu. Kódà bí wọ́n bá tí wọ́n bá ní pàdé ìṣòro ọ̀dọ́, wọ́n bá ti parí ìṣòro ọ̀dọ́ báyìí, wọ́n pa náà ní kálukú ó mu tiẹ̀ nínú ṣọ́ọ̀ṣì. Bí ìjọ ṣe túmọ̀ lórí náà nù. A lè fọgbọ́n ayé kó ṣọ́ọ̀ṣì jọ, Ọlọ́run ló ní ṣọ́ọ̀ṣì. Tó bá jẹ́ pé kòkúkò la bá kó jọ lórúkọ Jésù, Ọlọ́run ọba ní fọ́ ọbẹ̀ tàkọ̀ fọ́ kó túká. Tó bá jẹ́ kòkúkò la kó, because àmì gbèrè, Ọlọ́run má jẹ́ àṣìṣe tí ò ní lérè. Now tó bá wà nù church, àwọn ajá nílé Olúwa, tọ́jẹ́ pé o sì ń ṣàgbèrè, o ń ṣe panṣágà, máa gbọ́ o, o sì lè change. Àánú Ọlọ́run sì wà lórí ẹ o, o sì lè change o. Nítorí gbèsè tó gbére o, because tó o bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, ìwà ajá tí ń bẹ láyé ẹni ò ní jí ọ̀là ń gbẹ̀yìn o. Má gbàgbé o, ó ní ní òde ni àwọn ajá gbé wà. Ìgbésẹ̀ márùn péré ló gbé tó o bá fẹ́ change. One, ó ronúpìwàdà. Anybody tó bá ń hùwà ajá, tó ń ṣàgbèrè, ìgbésẹ̀ àkọ́kọ́ ni pé kó o ronúpìwàdà. Ronúpìwàdà. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 3 ẹsẹ̀ 19. Nítorí náà ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà. Ẹ gbọ́ báyìí, kì í sì pé ó sunkún èké wájú pẹpẹ ní ọ̀jẹ̀ ń pé ọ́tà kọ̀ láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ìpàdé yìí, torí ẹkún èké ti pọ̀ jù. Ẹkún èké wájú pẹpẹ yìí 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 ń gbà bá gbọ́dọ̀ tó gbóná sí tinú rẹ ti lọ. Ẹ ronúpìwàdà. Tó bá ronúpìwàdà, lẹ́yìn rẹ̀ ó tún wá yí padà. Ó ní kẹ́ ẹ ronúpìwàdà kí ẹ sì tún yí padà. Sọ ọgbọ́n báyìí, ó ronúpìwàdà. Ronúpìwàdà yẹn pé ó change mind yẹn nípa Ọlọ́run àti nípa ọ̀rọ̀ rẹ̀. Ó mọ̀ pé tó ń ṣe ọ̀dà, ó dẹ̀ jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ó ronúpìwàdà, ó dẹ̀ tún wá yí padà. Now nígbà yẹn ó ní kí a lè pa ẹ̀ṣẹ̀ yín rẹ́. Ẹ̀ṣẹ̀ rẹ ti gbógun o bí ẹ̀kọ́. Gbogbo yí àwọn èèyàn tí ó ti bà tiwọn jẹ́, àwọn èèyàn tó ti bà kádàrá wọn dà. Because bí wípé ẹnikẹ́ni tó bá bẹ́ẹ̀ nìkan ṣàgbèrè, ó di ara kan pẹ̀lú ẹ̀. Ìdí ẹ̀ tá yí ẹlòmíì òfin lè lójú tí èkú. Ó ti ràrìn sọnù nínú ẹ̀mí, ó ti ràrìn rà á. Ó ronú pìwàdà, ó sì tún yí padà pátápátá. Ọgbọ́n báyìí. Now ìkejì ó ní pé ó gba Jésù ní Olúwa àtolùgbàlà rẹ. Iṣẹ́ àwọn àpọ́stélì orí 16 ẹsẹ̀ 31. Tá bá sọ pé ó gba Jésù lólúwa àtolùgbàlà, kì í ṣe pé jẹ́ Màríà ló bí Jésù. Ìtànú Bíbélì ló ń sọ yẹn o.
Theory lásán nìyẹn o. Ó gba Jésù lólúwa tó gbàlà. Sórí tí wọ́n pè ní gbàgbọ́, ó ní fi ìgbàgbọ́ rẹ hàn mí láìsí iṣẹ́, èmi ó sì fi ìgbàgbọ́ mi hàn ọ́ pẹ̀lú iṣẹ́ mi. Táwọn sọ pé nìkan gbàgbọ́, ìgbàgbọ́ rẹ gbọ́dọ̀ yí ọ padà. Tí ìgbàgbọ́ rẹ tí ò bá yí ọ padà, o ò gbàgbọ́ rárá o. Ǹjọ́ ọgbọ́n tí mo ń sọ báyìí, o ò gbàgbọ́. Tí n tọ́ gbàgbọ́ ọ̀bá change life ẹ, o ò gbàgbọ́. O gbọ́dọ̀ gba Jésù, kó o glue mọ́ Jésù, kó o so mọ́ Jésù, kó o fi Jésù sí ọ̀gá, kó o fi ṣe adarí, kó o máa gbọ́ ọ̀rọ̀ rẹ̀, kó o fi ṣe alágbára nínú ayé ẹ, kó o fi ṣe adarí ayé ẹ. Nígbà yẹn ló tó gba Jésù o. Ó gba Jésù lólúwa àtolùgbàlà tí Jésù bá ń fẹ́ lọ́ọ́ máa ṣe. Ìkẹta, ó ṣe àtúnṣe, ó ṣe àtúnṣe ọ̀nà rẹ. Ibi àtúnṣe ó ti bẹ̀rẹ̀ ní pé gbogbo connection pátápátá ló máa break. Òkò tó bá lè sún ọ mọ́ arákùnrin yẹn tàbí arábìnrin yẹn tàbí sugar daddy yẹn tàbí bàbá àgbà àyà yẹn tí máa wá fi jíìpù gbé ọ ní higher institution tó wà ní Sátidé Sátidé, gbogbo nǹkan tó bá lè sún ọ mọ́ bọ̀ọ̀dà tó wà ní àdúgbò yín tẹ́ẹ̀jọ́ máa ṣàgbèrè ní gbogbo ìgbà, gbogbo tó bá lè sún ọ mọ́ ẹnikẹ́ni tí ń lè fọwọ́ kọ́ Ọlọ́run fọwọ́, no, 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 no. Gbogbo àtúnṣe yẹn ló máa ṣe. Fọ́tò ẹ̀ tó wà lọ́wọ́ ẹ, ó jóná tàbí kó dá padà fún. Ohun tó gbà lọ́wọ́ ọkùnrin, ó dá padà. Àwọn nǹkan tó síìsì lọ́wọ́ obìnrin, ó dá padà. Ó rí i pé nǹkan kan ọkọ̀ ní ẹ̀ tí ń papọ̀ mọ́, kò ní sí fọ́tò rẹ̀. Ẹlòmíì fọ́tò ń fọ́tò àlè rẹ̀ tàbí fọ́tò boyfriend rẹ̀ ló gbé sí ibi tí ó jẹ́ pé wá ti jí kùtù àárọ̀ báyìí, òní ọ̀kọ̀ọ̀kọ́ ní ó lè jẹ́ wájú tòrídìí tébù rẹ̀ ló gbé sí. Ó lè jẹ́nu álbọ̀mù ló wà, ibikíbi ló lè wà. Gbogbo fọ́tò yẹn jọ, gbogbo tẹ́ ẹ jọ yà ẹ jọ náà. Then ó sọ fún un to his face, to her face pé mo jáwọ́, mi ì ṣe mọ́. Ntẹ́ ń pè látúnṣe nìyẹn. Ntẹ́ ń pè látúnṣe ni you will cut yourself clear, clearly, ó cut ara ẹ off clearly kúrò lọ́dún ẹni yẹn, so that kò ní sí nǹkan kan tí ó connect you together mọ́. Ìkẹrin, ó pa ara rẹ mọ́. Timothy kìíní orí 2, Timothy kìíní orí 2, a fẹ́ ka ẹsẹ̀ 20. Timothy kìíní orí 2 ẹsẹ̀ 22. Máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe. Can you see that? Can you see that? Timothy kejì orí 2 ẹsẹ̀ 22. Máa sá fún ìfẹ́kúfẹ̀ẹ́ èwe, sì máa lépa òdodo, ìgbàgbọ́, ìfẹ́, àlàáfíà pẹ̀lú àwọn tí ń ké pe Olúwa láti inú ọkàn funfun wá. Now, o gbọ́dọ̀ para rẹ mọ́, kó o para rẹ mọ́ pátápátá, kó o para rẹ mọ́ ní ìwà funfun. First Timothy 5 verse 22. Má ṣe fi ìkánjú gbé ọwọ́ lé ẹnikẹ́ni, bẹ́ẹ̀ kí o má ṣe jẹ́ alábàápín ní ẹ̀ṣẹ̀ àwọn ẹlòmíràn. Pa ara rẹ mọ́ ní ìwà funfun. Keep yourself pure. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ loose, tẹ́ ẹ loose, tẹ́ ẹ cheap bí gàrí ọmí, tí ẹ máa fọwọ́ gbàdì, máa fọwọ́ kọ́ káàkiri, tí ẹ máa fà kiri. By the time tó bá wà born again, ojú ẹ máa yàtọ̀. Ojú alágbèrè yàtọ̀ sójú ọmọ Ọlọ́run. Tó bá ti rí ojú àgbèrè, ó ti mọ̀ pé ojú àgbèrè lélẹ́yìn ní. Tó o bá wà born again lóòótọ́, gbogbo wẹ́síwẹ́sí we have to go. You understand me? Then ó ṣiṣẹ́ f'Olúwa. Tó bá ti dénú church, ọwọ́ tó dilẹ̀ ní ẹ lè sùn bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀, ó ṣiṣẹ́ fún Olúwa nínú church. Ó fara rẹ̀ jìn. Nígbà ọ̀bá rí kan sí náà lọ máa ṣèṣekúṣe, tí ò rí kan sí ní ṣèṣekúṣe. Ẹ jẹ́ ń lo àkóyè láti bá ẹ̀yin floor member sọ̀rọ̀, torí bẹ́ẹ̀nìkan máa wá pè rẹ̀ ní floor member, ó rò pé oríire nu, orúkọ rere ló sì pé báwọn kéèyàn máa jẹ́ floor member. Ẹ̀yìn ṣe floor member, anything floor, wọn náà mọ̀ pé èsì nǹkan tó da ilẹ̀ ẹlẹ́ni jẹ́ floor. Tó bá jẹ́ floor member, member tó jókòó lẹ́ẹ̀lẹ́ ní ọ́, ọ̀rága ọ̀lága ń ṣọ́ọ̀ṣì túmọ̀ ẹ̀nu. Tó ọ̀bá mọ̀ tún mọ̀ floor member, ọ̀lága ń ṣọ́ọ̀ṣì yẹn, ọ̀mọ̀ ọ̀gá ń ṣọ́ọ̀ṣì yẹn, owó àdánù lọ̀ ń dá àbí òye ọ. So oríjó tó ń jó yẹn, ijó ìyà ló ń jó, ọkàn gẹ̀ẹ́tì ara ẹ̀ rárá ni. Floor member every Sunday ní ọmọ wa church, floor member nìyẹn. Wọn kì í wọ́n ẹ̀yin tẹ́ ẹ̀ gbé nǹkan kan ṣe ń ṣọ́ọ̀ṣì, bó o lè sòṣe ní máa lò yín. Akọrin ń kọrin, ìwọ ọ̀kọ́. Irú yín ní ó máa criticize àwọn akọrin pé wọ́n sì orin kọ. Irú yín ní ó máa sọ pé ẹnìkan gbé tó flat. Irú yín ní ó máa sọ pé onídùúrú sí dùúrù tẹ̀, ìwọ òsì wọ́n sì rí ọ̀mà tẹ́ o.
O sì lè bọ́ ọbẹ̀ kọ́ tẹ̀ ẹ́ nígbà ọmọ kò sì tẹ̀. Irú ẹ̀yin floor member ni pásọ̀ máa wàásù lóyìnbó, tẹ́ ẹ̀ máa kọ gírámà pásọ̀ lẹ̀, tẹ́ ẹ̀ máa sọ pé ó sì ọmọ tenses. Nígbà ìwọ tó ọmọ tenses, kí ló mú ṣe nínú nǹkan tá à ń sọ yìí? Ọ̀pẹ èèyàn kan ṣé oríire kan ti ẹ̀mí kéèyàn wá sọ̀ kọjá pé kọ̀ọ̀kan jókòó lásán ọgbọ́rọ̀ náà kó o sì gbàdúrà àwọn máa lọ ní láì ní nǹkan kan tó ń ṣe ṣọ́ọ̀ṣì yẹn. Ó yìí ṣe member. Ẹ má kọ̀ sí member kan ń kàn jẹnu ara ẹ̀ níyà ni. Ó yìí ṣe member ọ̀ tí ì mọ tó ṣe. Irú yín ẹ̀ ń dàjọ́ láàmú ni. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi ò ṣe member kọjá ọ̀sẹ̀ kan rí láyé mi nínú ṣọ́ọ̀ṣì mi. Ọ̀sẹ̀ kan péré mo ṣe member. So orí tó ọba ṣe eré yẹn member pọ̀nbélé ẹ̀rí gbàlà o. Ẹ máa gbọ́ o, ẹ̀rí gbàlà o. Ọgbọ́dọ̀ gbà ẹ̀rí gbàlà torí ìhìnrere a máa gbóná. Tẹ́ ń bá gba ìhìnrere kò lè tutù bí ìsàlẹ̀ àmọ̀. Ìhìnrere gbóná kọjá kéèyàn wá gba ìhìnrere kó wá jókòó ṣọ́ọ̀ṣì. Ẹ̀mí ìwo ní gbénu ẹ tí gbogbo èèyàn máa gbé nǹkan kan ṣe tí wọ́n náà wà ní ṣe kan àjókòó kalẹ̀. Ẹlòmíì ó sì wà sọ̀rọ̀ láàrin ọdún 3, ọdún 4, ọdún 5, ọdún 6, yóò sì wà lójú kan náà, ò rí gbàlà. Ọ̀bọ náà pàdé pàà tí floor member ẹ̀ẹ́dẹ̀ tí ẹ̀ẹ́dẹ̀ pé floor member yìí lọ́pọ̀ ju àwọn workers lọ́nu ṣọ́ọ̀ṣì. Àwọn kan gan worker tó gbókọ lórí bíi háràhárà lọ́pọ̀lọpọ̀ yín náà kàgbókọ lérí náà ni èwo lẹ̀ ń ṣe. Ẹlòmíì gan member gan dáa ju worker míì lọ pàpà tàbá gbé lérí òṣùwọ̀n. So ẹ̀yin member pọ̀nbélé, ẹ lọ wá gbàlà. Ẹ rí gbàlà lọ́jọ́ ẹ jẹ́ member pọ̀nbélé. Ọ̀dà tí gbogbo ọmọ tí gbogbo ìjọba rí báyẹn tọ́jẹ́ bó láti wá róṣìṣẹ́. Àwọn pásítọ̀ yín tí ń ṣe pásítọ̀ lé lórí lónìí, ṣe gbígbà kan náà fàyè wọn fún Jésù kọjá pé òun náà dàgbà nú ẹ̀ wọ́n jókòó ka ipò member bẹ́ẹ̀ ṣe jókòó síbẹ̀ lọ́dún mọ́dún. Fáìlì pásítọ̀ nù ṣọ́ọ̀ṣì lónìí ẹ̀ jẹ́ abára wa sòótọ́ ọ̀rọ̀. Irú yín lẹ̀ mọ́ ṣèṣekúṣe ẹ̀ńgbà tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe lẹ́ẹ̀mọ́ ṣèṣekúṣe. Kọ́ ọ̀dẹ̀ sí tá a fẹ́ fi kọ́ member lọ́rùn, kí la fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, kí la fẹ́ fi discipline rẹ? Ọmọ òní bàwí ọmọ àbá òsì èdè adésọ̀sì ń bọ̀ ọ̀bá wù, kí la sọ ọ̀dà tábà tí a fẹ́ bọ̀ wí gan, kí la sọ pé ọ̀dà àlẹ́ ọmọ sì mọ́ èwo ló ń ṣe tẹ́lẹ̀? Ọ̀rọ̀ yín nì ẹ̀ ní dọ́rùn pa. Èmi ìsọ ń dájọ́, Ọlọ́run ló ń dájọ́, ṣùgbọ́n lọ́ fọ̀rọ̀ sí mi lẹ́nu. Tó bá rò pé bọ́ sọ̀sọ́kúsọ, máa bá lọ, máa bá lọ. Ṣebí mi sọ tèmi, ọjọ́ ń bọ̀, ọjọ́ ń bọ̀, ojú atúnra ní òwe àkàlà. Èmi ẹ̀ lè mọ́ ìrira mọ́ oṣù mọ́ ọ̀ràn tí ibikíbi ọba parí ìrìn àjò ẹ̀ sí pé ah, pásọ̀ kan mọ́kànjú ni wọ́n porúkọ rẹ̀, ó sì wò fún mi, mo sì gbọ́, ó ti gbọ́ láwàwí mọ́. Ẹ̀yin member pàmbélé, ó dé ṣọ́ọ̀ṣì, ó wà nǹkan kan ṣe, ó gbọ́dọ̀ ṣiṣẹ́ f'Olúwa. Tó o bá fẹ́ bọ́ lọ́wọ́ èṣù, ó gbọ́dọ̀ wà busy for God. Tó o bá wà busy fún Ọlọ́run, èṣù ó wàṣẹ fún ọ o. Níparí, bí àwọn ajá bá gbé àwọn ìgbésẹ̀ wọ̀nyí, ìrètí ń bẹ fájá o. One, Ọlọ́run ó dáríjì ọ́, yóò wù ọ́ mọ́. Tó bá lè gbé ìgbésẹ̀ tí mo sọ yìí, á dáríjì ọ́, yóò wù ọ́ mọ́. Ìkejì, Ọlọ́run yóò pa ẹ̀ṣẹ̀ rẹ rẹ́ títí láé, yóò sọ ọ́ di ọmọ. Ní òwe Máàkù orí 7 ẹsẹ̀ 27, wọ́n sọ fún obìnrin ẹ̀jẹ̀ sọ fún obìnrin ẹ̀ pé kò yẹ ká fi oúnjẹ ọmọ ká fi fájá. Ọmọ ìpè àwọn ajá ìsọmọ, àwọn ajá wọn kì í ṣe ọmọ. Ajá ò sì lẹ́tọ̀ọ́ sóúnjẹ tí ọmọ fẹ́ jẹ. Ẹgbẹ́ o, tẹ bá dórí òkè lónìí, I'm sorry to say this, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n máa sábà lọ rí òkè, máa gbọ́ o, tẹ́ máa sábà ẹ má sì mí gbọ́ o, orí òkè dára. A gbé orí òkè kalẹ̀ fún àwọn tó bá ní ìṣòro pàtàkì ká lè lórí ọ̀fẹ́ àti gbàdúrà àgbáyọrí, so that kí ìṣòro wọn ò lè lọ. Àwọn orí òkè mímọ́ sì wà, tádùá sì ń gbà wàrà wà bí ọ̀wàrà òjò ń bẹ̀. Àwọn wòlíì Ọlọ́run sì wà o, má sì mí gbọ́ o. Ẹ má sọ pé wòlíì ò sí, bóyá tagbolé wọn ló kú o. Wòlíì wà sọ́sì ọba yẹn, ọkàn jẹ́ pé wòlíì èké pọ̀ ju tọ́lọ́ lọ́bọ̀ tẹ́ wòlíì Ọlọ́run sì wà. Ṣùgbọ́n tí mò ń sọ rè, ẹlòmíì wà tó pé ẹnu ọ̀ká ń ṣọ́ọ̀ṣì, nígbà bá wá níṣòro ní ọgbọ̀n orí òkè lọ. Ọlọ́run ṣọ́ọ̀ṣì kan lọ́run ló ń lọ orí òkè. Ẹlòmíì yóò máa lórí òkè, kò ní dá gbére fún pásítọ̀ rẹ̀. Are you listening to me? Pásítọ̀ tiẹ̀ ní ma bí ọ lọ. Ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n o, ẹ̀gbọ́n o, àwọn ajá wọ́n ń béèrè oúnjẹ ọmọ nù o. Ẹlòmíì fẹ́ kọ́ lọ́ mú un lára dá, kò sí tán àti ronúpìwàdà, ọ̀fẹ́ ajá tó fẹ́ jẹ́ ń jẹ ọmọ. Ogun wà nínú ayé ẹ, o ò ṣetán àti ronúpìwàdà, ọwọ́ ń gbàdúrà deliverance. Ọ̀pọ̀lọpọ̀ yín kì í ṣe deliverance lọ̀rọ̀ yín kan, repentance lọ̀rọ̀ yín jẹ mọ́. Ìbàjẹ́ pé ẹ bá ronúpìwàdà ni, I'm telling you, ẹ̀mí èṣù yẹn lẹ́nu ìbá ti kú òtí pẹ́. Nígbà Bá ronúpìwàdà tó ń gbégbé ayé mímọ́, tẹ́mi èṣù bá wá tó wá pàtẹ́ tí ẹgbà yẹn, lọ̀rọ̀ ẹ tó ní ìdí àdúrà, lọ̀rọ̀ ẹ tó ní ìdí dìlì France. Àbọ̀ ọ̀gá èèyàn tí mo ń sọ ní àníkọ́lọ́kùnrin ò ṣètò, ó ní ẹfí mílíọ̀nù ọjà rẹ̀ wò lè mọ̀ ṣe tó tòótó níta ni ó ṣe lẹ́ẹ̀kan, ti sílẹ̀ mẹ́ta, kò ṣe tó. Ọlọ́kùnrin ọ̀gbọ́ràn, ọlọ́kùnrin kú sínú àrùn rẹ̀. Yóò pa ẹ̀ṣẹ̀ rẹ, yóò pa ẹ̀ṣẹ̀ rẹ, yóò pa rẹ títí láyé, yóò sọ ọdọ̀mọ́ òkú òní kú ajá tí ń wóúnjẹ ọmọ kiri. Yóò fún ọ ní ẹ̀mí titun, ọkàn titun, ìṣẹ̀dá titun. Bí a bá sì rí ẹnikẹ́ni, bí ẹnikẹ́ni bá wà ní Kristi, ó di ẹ̀dá titun, ohun àtijọ́ kọjá lọ, gbogbo di ọ̀tun. Ìsìnkẹ́ lórí 36 ẹsẹ̀ 26, wọ́n sọ fún wa pé èmi ò fi ọkàn tuntun fún yín àti ẹ̀mí titun. Bákan náà, orúkọ rẹ̀ wọnú ìwé ìyè, ọ wà ní àlàáfíà nínú ara rẹ̀. Róòmù orí 5 ẹsẹ̀ 1, ní àlàáfíà pẹ̀lú Ọlọ́run. Nígbẹ̀yìn, ó dé ìjọba ọ̀run nígbẹ̀yìn ayé. Ọlọ́run sọ̀rọ̀ tí náà lórí ẹ o. Bó o tilẹ̀ kí ẹ̀ṣẹ̀ rẹ̀ ọ̀pọ̀ tó, tó o bá lè gbé wá lónìí, yóò dáríjì ọ́. A fẹ́ lọ gbàdúrà báyìí. Gbọ́ o, má gbàgbé o, a sọ lórí àwọn ajá nílé Olúwa. Tó bá wà ní Olúwa tó sì ń gbé ìgbésí ayé ajá, àkókò tó fún ọ láti ronú padà. Á lọ gbàdúrà. Ẹ dìde dúró.